Ebi dé o, ìjọba Tinubu wọ́gi lé N-Power, ọ̀pọ̀ ọmọ Nàìjíríà dá láìníṣẹ́ lọ́wọ́. Ohun kan tó dájú báyìí ni pé kò lè dín ní mílíọ̀nù 1.5 àwọn ọmọ Nàìjíríà, pàápàá àwọn ọ̀dọ́ tó ti pàdánù iṣẹ́ wọn báyìí pẹ̀lú bíjọba àpapọ̀ ṣe kéde pé àwọn ti wọ́gi lé ètò N-Power tí ìjọba ṣe àgbékalẹ̀ rẹ̀ tí wọ́n fi ń pèsè iṣẹ́ fáwọn ọ̀dọ́ jákèjádò orílẹ̀-èdè yìí. Ètò N-Power yìí níjọba àpapọ̀ dá sílẹ̀ lásìkò ètò ìṣèjọba ààrẹ àná ajagunfẹ̀yìntì Muhammadu Buhari láti gbógun ti àìríṣẹ́ṣe fáwọn ọ̀dọ́ tí wọ́n sì ń san ẹgbẹ̀rún lọ́nà 30 náírà 30,000 naira fún wọn gẹ́gẹ́ bí àjẹmọ́nú wọn. Mínísítà fún ìgbáyégbádùn aráàlú àti lílé ìṣẹ́lùgbẹ́ Betta Edu ló ṣíṣọ lójú ọ̀rọ̀ náà lásìkò tó ń kópa nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lú iléeṣẹ́ tẹlifíṣàn TVC lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 7 oṣù kẹwàá ọdún 2023 yìí. Níbẹ̀ ló ti ṣàlàyé pé ìjọba gbé ìgbésẹ̀ yìí láti ṣèwádìí lórí bí àwọn tó wà nídìí ètò náà ṣe ń ná owó tí ìjọba gbé kalẹ̀ láti ṣagbátẹrù ètò ọ̀hún. Bákan náà ni mínísítà bu ẹnu àtẹ́ lu bí àwọn ọ̀dọ́ kan ṣe kùnà láti ṣe ojúṣe wọn lórí ètò tíjọba pèsè tí púpọ̀ sì ń gba owó ìjọba sápò láì ṣiṣẹ́ tí wọ́n ń gbowó rẹ̀. A ní láti dá ètò N-Power dúró díẹ̀ ná láti lè ṣe àtúnṣe àti láti mọ ìṣòro tó ń da ètò ìrànwọ́ yìí láàmú. Báyìí ná, a wọ́gi lé e fún ìgbà díẹ̀ láti lè ṣe ìwádìí tó rinlẹ̀ lórí bí wọ́n ṣe ń ná owó tíjọba pèsè fún ètò N-Power pẹ̀lú ṣíṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ kan pàtàkì tí yóò wádìí àwọn tí wọ́n wà nídìí ètò náà. A fẹ́ mọ iye àwọn èèyàn tí wọ́n ń jẹ àǹfààní náà lọ́wọ́lọ́wọ́ báyìí, iye àwọn tí a jẹ lówó àti iye tí a jẹ wọ́n gan-an. A fẹ́ ṣe àtúnṣe ńlá sí ètò N-Power, a sì fẹ́ kó kárí ilé kó kárí oko. Ọ̀pọ̀ ìgbà ni a máa ké sí àwọn aláṣẹ iléèwé tí a fi wọ́n sí láti wádìí bí wọ́n ṣe ń ṣe dáadáa sí, ṣùgbọ́n wọ́n á sọ fún wa pé wọn kò wá síbi iṣẹ́, bẹ́ẹ̀ sì ni wọ́n ń sọ pé a jẹ àwọn lówó iṣẹ́ tí wọn kò ṣe, wọ́n láà jẹ tóṣù 8 sí 9. Ó tó ìdá 80 àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí tí wọn kò ṣiṣẹ́ kankan báyìí, ṣùgbọ́n wọ́n fẹ́ gba owó oṣù lọ́wọ́ ìjọba. Mínísítà náà ló ṣàlàyé bẹ́ẹ̀. Tẹ́ ò bá gbàgbé pé ó ti lé lọ́dún 7 báyìí tí ìjọba àpapọ̀ ti ṣàgbékalẹ̀ ètò léṣẹ́wọ̀gbẹ́ láti gbógun ti bí àwọn ọ̀dọ́ kò ṣe ríṣẹ́ ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá àwọn ọ̀dọ́ tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 18 sí ọdún 35 ni wọ́n ṣàgbékalẹ̀ ètò náà fún. Ọjọ́ 8 oṣù kẹfà ọdún 2016 níjọba àpapọ̀ gbé ètò N-Power kalẹ̀ láti tán ìṣòro àìríṣẹ́ àti láti pèsè ìrànwọ́ fáwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọba pín ètò náà sí ìsọ̀rí mẹ́fà: N-Teach, N-Health, N-Agro, N-Build, N-Creative àti N-Tech, tí gbogbo rẹ̀ sì ń lọ bí a ti kọ̀wé rẹ̀. Ṣùgbọ́n ní báyìí ìjọba Tinubu ti ní kò sí ètò náà lóde mọ́. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.